Mo súnmọ́ láṣà bí ohun Elédùmarè, mo tún dé bí mo ṣe ń dé. Àjíkẹ́ ló gbé mi wá bí lónìí o. Àjíkẹ́ ìyá ọmọ oníyà òmèbí. Àjíkẹ́ ooo, ọmọ Ayọ̀ Adé máa ń gbọ́ mi. Wọn ò pé ọ́ fúnkún, wọn ò sì pé ọ́ fárùn. Àjíkẹ́ òní lọ́jọ́ bí rẹ̀, kó gbó bí olúgbógbó tìrìgbó, kó gbó bí olúgbògbò tìrìgbò. Àjíkẹ́ òní fọwọ́ gbé ọ̀sìn, ó wá ní dẹrù tàbí àmọ́ kì í tú. Ìwọ lọmọ kò yí o, ìwọ lọmọ kò yẹ ẹ̀ṣọ́ nílé Olúyọ̀lé, ìwọ lọmọ wọn nílùú Ìbàdàn. Àjíkẹ́, wàá ṣọdúnmọ́dún, wàá ṣoṣù mọ́ṣù o, ò ní dẹrù tàbí àmọ́ kì í tú lọ́lá Elédùmarè ọba mi àgbà. Happy birthday lélẹ́yìn bóun sọ.